Worthy is the Lamb. Hallelujah. Blessed be the name of the Lord our God, the God of Abraham, Isaac, and Jacob, the everlasting Father, the great healer, the mighty God. He is the one that has made us to see today, this day, in this year, in this month, in the land of the living. Let us glorify his holy name. Let us adore his holy name. Because without him, we are nothing. Without him, we cannot be where we are today. So glory be to the name of the Lord our God. Hallelujah. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà. Hallelujah. Ògo ọpẹ́ àti ìyìn ni fún orúkọ Ọlọ́run wa. Ọba tó mú wa rí ọjọ́ òní. Ọba tó yọ́nú sí wa. Ọba tó gbé wa ró. Ọba tó dá wa sí. Láìsí rẹ̀, a ò lè wà níbi tí a wà ní ọjọ́ òní. Ògo ni fún orúkọ Ọlọ́run alààyè ní orúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Àmín. Brethren, we want to pray and make declarations for healing and perfection of our body parts and system. Since it is the Lord God that made us, He is our creator. We are going to cry out to Him concerning our body parts. Whichever is having any issue or challenge, may the Lord touch them. And we are reading from Psalms, Psalm 139, verses 15 and 16. Psalm 139, 15 and 16 says, "My frame was not hidden from you when I was made in secret and skillfully wrought in the lowest part of the earth. Your eyes saw my substance, yet being unformed, and in your book they all were written. The days you fashioned me, when as yet there was none of them." Arákùnrin, arábìnrin, a fẹ́ gba àdúrà ní wákàtí ọ̀wọ̀ yìí wípé kí Ọlọ́run kó wo gbogbo ẹ̀yà ara wa, ẹ̀yà ara wa tó ń ṣe àìsàn, tó ń ṣe òjòjò, ẹ̀yà ara wa tó jẹ́ wípé ó ní gbogbo àwọn ìpèníjà, nítorí pé Ọlọ́run ló dá wa fúnra rẹ̀. A fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀ kó tún ayé wa ṣe, kó tún àgọ́ ara wa ṣe. Nítorí náà, a fẹ́ kà nínú ìwé orin Dáfídì, orin 141, ẹsẹ̀ 15 àti 16, tó sọ wípé, "Ẹ̀dá ara mi kò pamọ́ kúrò lọ́dọ̀ rẹ nígbà tí a dá mi ní ìkọ̀kọ̀, tí a sì ń ṣiṣẹ́ mi ní àràbarà ní ìhà ìsàlẹ̀ ilẹ̀ ayé. Ojú rẹ ti rí ohun ara mi tí ó ti wà láìpé, àti nínú ìwé rẹ ni a kọ gbogbo wọn sí. Ní ojoojúmọ́ ni a ń dá wọn nígbà tí ọ̀kan wọn kò tíì sí." Ọlọ́run tó mọ ẹ̀dá wa, Ọlọ́run tó mọ ibi tá a ti ṣẹ̀ wá, òun la fẹ́ ké pè ní wákàtí ọ̀wọ̀ yìí kó ràn wá lọ́wọ́, kó gbé wa ró. Ọlọ́run yóò sì gbọ́ àdúrà wa. Brethren, let us pray for ourselves, for our own perfect health and comfort. Wherever you are connected with this prayer, let us say, "Lord, let every part of my body that may be ailing receive strength and healing. Perfect me and make me strong, just like you made me." Brethren, you need to pray that prayer. If there's anything wrong in your body system, if there's anything not right, if there's anything going the wrong direction, having the wrong progression in your body system, pray that prayer and say, "Lord, let every part of my body that may be ailing receive strength and healing. Perfect me and make me strong, just like you made me. In the name of Jesus." Open your mouth and pray to God. Arákùnrin, arábìnrin, ìwọ ló máa gbàdúrà fún ara rẹ, fún pé kí ara rẹ kó di pípé, kí ìwọ náà kó gba ìtura, kó wá ní pé, "Olúwa, jẹ́ kí gbogbo ẹ̀yà ara mi tó lè máa ní ìpèníjà, Bàbá, ẹ jẹ́ kó gba okun. Bàbá, ẹ jẹ́ kó gba ìwòsàn. Olúwa, ẹ ṣe mí ní pípé, ẹ fún mi ní okun àti agbára gẹ́gẹ́ bí ọjọ́ tẹ́ ẹ dá mi." Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ìwọ tó mọ̀ wípé ara rẹ ní ìpèníjà, àwọn nǹkan kan fi ara hàn, ké pe Ọlọ́run. Olúwa, tún àgọ́ ara ẹ ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe dá mi. Orúkọ Jésù, sọ di àdúrà. Open your mouth and pray and say, "My creator, I pray you to cleanse my body from every impurity that has entered my body at any point in time and make me whole in Jesus' mighty name. Open your mouth, pray that prayer. Say, "My Creator, I pray that you cleanse my body from every impurity that has entered it at any point in time and make me whole in the name of Jesus Christ." Open your mouth and pray to God. Ó yá, jẹ́ á gbàdúrà kó ní pé ẹlẹ́dàá mi o, Olúwa, fọ àgọ́ ara mi mọ́ kúrò nínú gbogbo àwọn àbàwọ́n tó ti wọnú rẹ̀ nígbàkúgbà ní ọjọ́ ayé mi, kó o sì sọ mí di mímọ́, kó o sọ mí di pípé. Mi ò mọ nǹkan tó ti wọ àgọ́ ara rẹ. Ké pe Ọlọ́run, Olúwa, sọ àgọ́ ara mi di mímọ́. Olúwa, gbogbo àbàwọ́n tó wà bẹ́ẹ̀, Olúwa, bá mi lé wọn jáde. Orúkọ Jésù, sọ di àdúrà. Open your mouth and pray and say, "Oh Lord, heal every organ in my body. Let life be restored to them. Renew them and bring them back to life." Open your mouth and pray that prayer. Open your mouth and pray that prayer that the Lord God Almighty will bring you back to sound health. The Lord God Almighty will be with you. The hand of the Lord will heal every organ in your body. Pray that the ones that need the hand of the Lord, that the hand of the Lord will touch them. Open your mouth and pray to God. Ó yá, gbàdúrà kó ní pé Olúwa, gbogbo ẹ̀yà ara mi, ọkàn ni, kíndìnrín ni, ẹ̀dọ̀ ni, Olúwa, tó dàbí ẹni pé ó nílò ìwòsàn, Olúwa, wò wọ́n sàn. Olúwa, jẹ́ kí ìyè kó padà sínú wọn. Olúwa, sọ wọ́n di ààyè. Olúwa, sọ wọ́n di ọ̀tun. Gbogbo àwọn tó nílò ọwọ́ rẹ, Olúwa, fi ọwọ́ kàn wọ́n. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà níwájú Ọlọ́run. Open your mouth and pray and say, "Every part in my body that you have skillfully formed, let no sickness or disease affect them. Let them be perfected in you." Open your mouth and pray that prayer. You need healing, brother. You need healing, sister. Wherever you may be connected with this prayer, you need healing. Let us pray. Father, every part that you have skillfully formed in my body, let no sickness or disease affect them. Let them be perfected in you. Open your mouth and pray to God. Ó yá, lanu kó gbàdúrà kó ní pé Olúwa, gbogbo ẹ̀yà ara mi tẹ́ ti fi ọgbọ́n dá, tẹ́ fi òye dá, má ṣe jẹ́ kí àìsàn tàbí àrùn kó lágbára lórí rẹ̀. Olúwa, sọ wọ́n di pípé nínú rẹ̀. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà, gbàdúrà sí Ọlọ́run. Let us pray again and say, "Oh Lord, let those who did not know how you form me or when you form me have power to deform or change what you have formed in my body in the mighty name of Jesus Christ." Pray that prayer. Powers of darkness, issues of life, some people of wickedness that want to deform what God has formed in our body. Let us pray that they will not have the power to deform or to change what God has formed in our body in the name of Jesus. Open your mouth and pray to God. Ó yá, gbàdúrà kó ní pé Olúwa, mo bẹ̀ ọ́, gbogbo àwọn èèyàn tí wọn ò mọ̀ gbà tó dá mi, tí wọn ò mọ ibi tó ti dá mi, tí wọn ò mọ̀ bó ṣe dá mi, Olúwa, má ṣe jẹ́ kán ní agbára láti ṣe àtúndá ayé mi o. Bàbá, má ṣe jẹ́ káyé ó tún ayé mi dá, má ṣe jẹ́ kán bà ayé mi jẹ́ o. Olúwa, gbogbo ẹ̀yà tó dá sí ara mi, má ṣe jẹ́ káyé ó fọwọ́ kàn. Orúkọ Jésù, yá, sọ di àdúrà. Àwọn alágbára òkùnkùn tó tún ayé ẹni dá, tó tún ayé ẹni mọ, sọ fún Ọlọ́run, Olúwa, gbàgbára lọ́wọ́ wọn. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Open your mouth and pray and say, "Lord, as my frame, my body was formed in the secret by you, Lord, let no one gain access to the secret of my life and destiny." Just open your mouth and pray to God that the secret of your formation, of your creation, nobody will gain access to it spiritually, physically. They will not be able to do anything against it. Open your mouth and pray to God. Ó yá, lanu kó o sọ fún Ọlọ́run, Olúwa, bó o ṣe ṣẹ̀dá ara mi níbi ìkọ̀kọ̀, Olúwa o, má ṣe jẹ́ káyé ó mọ àṣírí bẹ̀, má ṣe jẹ́ káyé ó mọ àṣírí ayé àti àyànmọ́ mi. Ẹ̀dá ara mi tó ṣe, tó ṣe lógo níbi ìkọ̀kọ̀ rẹ, Olúwa, má ṣe jẹ́ káyé ó mọ bẹ̀.
Má ṣe jẹ́ kó rí ibẹ̀ wọ̀. Orúkọ Jésù, ó yá, sọ di àdúrà. Ké pe Ọlọ́run, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Open your mouth and pray and say, "My Father, all my body parts are written in your books. Keep them in perfection, the same perfection that you made them. Remove evil hand from them in the name of Jesus. Any evil hand that want to change them, that want to erase them, that want to rewrite them, let them wither today. Every part, body part of my life, all of my body parts that you have written in your book, keep them in perfection that you have made them. Let no one change them in the name of Jesus." Open your mouth and pray to God. Ó yá, gbàdúrà sí Ọlọ́run kò ní bàbá mi, gbogbo ẹ̀yà ara mi tí a ti kọ sínú ìwé rẹ, Olúwa, bá mi ṣe wọ́n ní pípé pípé tó dá wọn. Olúwa, bá mi ṣe wọ́n. Mú gbogbo ọwọ́ òkùnkùn, ọwọ́ ayé, Olúwa, mú kúrò mẹ́ẹ̀. Gbogbo àwọn èèyàn tó fẹ́ ṣe àtúndá ayé mi, Olúwa, má jẹ́ ó rí ṣe. I pray for you that the Lord will heal you. Everyone that may be having disease, sicknesses, whether permanent or temporal, whatever name they are called, in the name of Jesus, I cancel them. I erase them from our life, from our body. Whoever may be carrying any form of sickness, known or unknown, biological, chemical, physical, spiritual, whichever way they may be, I command that the hand of the Lord God Almighty will touch us, will heal us, and will deliver every one of us in the name of Jesus. I pray and declare upon everyone in the everlasting and the mighty name of Jesus Christ our Savior. Amen. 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 Fire. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church, Nigeria. We are in Reverend Ajani Olutade Street, off Liasu Road, behind St. Francis. Join us again, same time tomorrow, and it is well with you. You will have your testimony. You will shout for joy. You will declare the glory of God in your own life. Worthy is the Lamb. Hallelujah.